Mú kankan wá. Wa ta'arakna ala kulli shay'in. Àmọ́ wá sáré sọ́kù sáré sótì, mo fẹ́ nílé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ní méjì táǹkẹ̀, mo fẹ́ ní yẹ ẹ kìnìún kan àgíríkì, mo fẹ́ kébì náà ní àpáta ọ̀. Ọlọ́run ó sì máa wò wá ràn.
أكرمكم الله.
Ọlọ́run máa wò wá pé ìwò yìí. Àáfàá wa àgbà ń bẹ ń jòkó ní jẹ́ kí n jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀. Sheikh Abdulrazak Alhaj. Àwọn onímọ̀ nù báwọn bá gbá kálámù mú nísìn. Gbogbo ń tá kí lọ́dún 14 àwọn sì kọ́ka rẹ̀ nísìn pọ́n ẹ̀ máa fi. Àwọn jókòó yìí. Wọ́n wá lu mímọ̀ ẹ̀rìn wọn ọ̀rọ̀ jókòó. Ọlọ́wọ́ yàrá yìí pẹ́.
آمين.
Ayé kò sí ta wá sí mbẹ̀, àwa kú. Àwa sì kẹ̀kẹ́ mbẹ̀ lẹ́yìn ká sí lọ́wọ́ ká sí dáadáa. Gbogbo ọ̀nà tó bá mọ̀ pé bẹ́ẹ̀ ni bá rí mọ́sí àbí yìí, Ọlọ́wọ́ ṣàánú mi tó rìn. Àmọ́ kò sí tí ó gbẹ̀yìn gbogbo ẹ̀, ikú náà ni.
الموت لا والدا يبكي ولا ولدا.
A máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
ولا صغيرا ولا شيخا ولا أحدا.
Àfáàjẹ́ tí wọ́n bí.
مات.
Ikú ni wọn ní tijú ẹnì kankan.
أكرمكم الله.
Etí ò ti mú mi tijú àlẹ́ Muhammad.
مات النبي.
Ànábì kú.
ولم يخلد لأمته.
Táyọ̀ wá kò jẹ́ ọmọ bẹ́ẹ̀ lọ gbére, a máa kú náà ní ọwọ́ afáàsì kò sígbà tí kálukú ó kú.
لو
Kò rókú rárá.
للموت فينا غير مخطئة.
Àwa pẹ̀lú sẹ́ẹ̀lì Ìsàhákà tó lọ yìí, ọlọ́mọba akẹ́ lájọ ṣe 30 years remembrance bàbá wa kẹ́rẹ̀.
للموت فينا سهام غير مخطئة.
Apọ̀tájọ ń ṣe báwọn láti kínkínní èmi Abubakar Amana yìí. Alhaji Isa Nuhu Abbas senior tiwa. Haji Mahmudu Khalifa. Alhaji Túndé tọ́nà ti gbàdúrà tiẹ̀ náà níṣẹ́ inú àwọn ọmọ gbogbo wọn bẹ̀. Èmi ń gbélé mọ́ni lọ́dọ̀ bàbá wa Zakariya rahimahullah.
رحمه الله.
Gbogbo wọn wá jáde láàárọ̀, bàbá kásùbà tán, abẹ̀rẹ̀ eré nù. Àfọwọ́ dàgbà bẹ́ẹ̀, èyí tọ́lọ́ wọn ṣe láàfáà láàrin wa ó ṣe láàfáà bí èmi. Èyí tí ọjà kọ̀wé nínú wọn ó ṣe lákọ̀wé. Mákà àkọ́kọ́ tí àmánà yìí ọ̀lọ́ àfáà mi lọ́ba lọ, wọ́n wá sí àgbáyé rahimahullah.
رحمه الله تعالى.
Èló lọ́lọ́ mákà náà, ní bá sọ ẹ̀ yà lọ. Níjọ́ náà tí mákà ń bẹ́ di inú. Ọlọ́run ní gbogbo ohun tí mo dá yóò kú. Àmọ́ àwọn nǹkan mẹ́jọ kan tún wá bẹ. Bí ti ní kú làwọn náà ní kú.
للموت فينا سهام غير مخطئة.
Gbogbo ẹni tí ó yẹ kí wọ́n máa ránṣẹ́ àwọn alájí mágàjí lónìí. Èyí ṣe kí ló jí ó rí bẹ́ẹ̀, ikú ti palẹ̀ mọ́ àwọn àgbàlagbà ilé.
للموت فينا سهام غير مخطئة.
Wọ́n ní bàbá kìíní wọn ní wọ́n ti kú nísìnyí 40 ọdún kọ́ yìí. Àwọn alájí kìíní kọ́ àwọn náà ti lọ, àwọn tiẹ̀ lọ sáré àwọn alájí tí wọ́n máa lé ní 50 something years. Tiwa náà wá ń padà bọ̀ wá rí bẹ́ẹ̀.
للموت فينا.
Bàbá wa kẹ́ ẹ bẹ́ẹ̀ nígbà kan wọ́n ń láyé lọ́wọ́.
للموت فينا سهام غير مخطئة.
Alájí Ìsá Nuhu Abbas ni àwọn lọ kẹrù wọn lọ gbogbo ẹ̀, Ọlọ́run fún àlùbáríkà sí gbogbo ẹ̀.
من فاته اليوم لم يفتح غدا.
Àwọn jẹ́ sí ní ọtí wa lọ́dọ̀ bàbá wọn wà sí àgbáyé. Táwọn lárúbáwá kọ́ wa ní nǹkan tán nígbà wo sì tọ́jú wọn wí. Àwọn táwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Táwọn bá ní fàhímù tán, àwọn náà ní fàhímù tán.
Ẹ wá lọ sọ fún àwọn yóò mọ ohun tó ń wí, àwọn yóò wá wọlé wá. Gbogbo ohun tó kọ́ wa tí a ẹsẹ̀ wá gbọ́ yé. Kó tó nípa wa náà wá ń píìkì. Lárúbáwá tí mo kọ́ gbọ́ láyé. Torí pé wọ́n sì fi mí jẹ kápútéènì lọ́jẹ́ lọ́kọ́ ni wọ́n ń kọ́ lárúbáwá. Ẹ lárúbáwá la gbọ́dọ̀ sọ Yorùbá mọ́. Ẹni bá wá mú tó ṣe pé ó léètì tí ń bá mú. Bíjà bá wá dé pé ìsanwó ìsanwó ọwọ́ àkùdá àfìròjọ ibi wọ́n ti tún ebi rówó san fún mi nù. Wọ́n wá lọ kọ́ lárúbáwá bó wọ́n ti mú ẹni ọba léètì. Àwọn àfáwà wọ́n bá kọ́ mi, wọ́n ní wọ́n wá kọ́ kalẹ̀, wọ́n ní ha innahu mutakhiran wa innahu lam yadfa al-garama. Ha, nígbà mo ti wá mọ̀, wọ́n ní ha ha ẹ̀ dáhùn.
للموت فينا سهام غير مخطئة.
Abájẹ́ tí mo bí Ọlọ́run ní mọ́pàlẹ̀ gbogbo yín má, èmi Ọlọ́run ní ọ̀sẹ̀ kù. Alájì Amana, Alájì Sahaka, bẹ́ẹ̀ bá rí Alájì Sahaka, Ọlọ́run bá wa kẹ́ tó sì rí Amana, ẹ̀ ṣe bí wọ́n gé mọ́ sí méjì báyìí. Ọlọ́run wá fi iná, ó fi iná Ìsàhákà, ó fi ju ọ, ọmọ ìyá mi dà, ọmọ ìyá mi dà, Ọlọ́run palẹ̀ mọ́ Ìsàhákà kúlẹ̀.
للموت فينا سهام غير مخطئة. الرجيم.
Abubakar Amana, Ọlọ́run gbọ́mọ ìyá rẹ̀ lọ́wọ́ rẹ̀ nù ni. Ẹ̀yin tẹ́ wá ṣẹ́kù, ẹ̀sìnra yín lọ́kàn. Ọlọ́run ní bẹnu yín ìfà mi ń kọ́.
فمنكم
Bẹnu yín.
من يتوفى.
Ẹni tá a fi òkú kékeré bí irú tàlájì Ìsàhákà. PhD ọgbà kìíní kan, ó kó gbogbo ẹ̀, wọ́n wà nígbà lẹ́tà máa lọ hẹ́ẹ̀dì mínísírì báyìí. Yóò máa lọ náà ní ìpalọ́kọ̀ jóná, àwọn ọ̀rẹ́ nìkan kan kó nu wọn, wọ́n jóná pátápátá.
فمنكم من يتوفى.
ومنكم من يتوفى.
ومنكم من يتوفى.
Nígbà tí wọ́n yí ẹyẹ ẹ̀dá mi, àbí ọ̀bùn ní kékeré.
ومنكم من يرد إلى أرذل العمر.
لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج. ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير وأن الساعة آتية لا ريب فيها. Ọlọ́run mọ́sà kí ọkọ̀ sí àgbáyé.
آمين.
Ọlọ́run bá kí àfáà mi.
آمين.
Alájà Abubakar Amana. Ìwà bẹnu yín, àníjọ́ ráyé lò. Yọ ká gbogbo téèyàn fi palẹ̀ máa ayé tí fi sáyé tí fi gbádùn ayé. Àmọ́ àwọn ní yí orí lò. Máa ń bọ̀rọ̀ àkànjú pa irú ẹni tàlájì Sahaka. Ọlọ́nu ọmọ ìyá mi, ọmọ ìyá mi, wá bí a ṣe mítìn ọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Ẹ̀hẹ́ pàgẹ́ èyí ò kù sí. Bí bá ń bẹ lára ni bẹ́ẹ̀ bá ti rá wọn náà ẹ máa róhùn, bẹ́ẹ̀ bá ti róhùn ẹ máa rá wọn náà. Ọlọ́run ní wọ́n fi náà rẹ̀ jó. Ikú kò sọ́nà tá a fẹ́ gbà á fira wa lè. Òǹyà ó dé. Òǹyà dé lóyún tọ́lọ́ mú wá bá wa ní ti Sahaka yìí. Wọ́n ṣọ́ọ̀kì everybody wa àmọ́ àrọ́ bá dá sí. Ara màá tó tó kà. Àwọn ìwà mi ń kan ètò wa ń bẹ nù yín.
ما يرد إلى ما
يرد أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا. Ìwà bẹnu yín, àwọn àyò wọn dàgbà yóò tún fọ̀ pàṣẹ kẹta ara. Ibi tí wọ́n dàgbà dé, wọ́n ní báwọn láyé bọ́wọ́ wá fi ti ọ̀pá nìkan sí bí wọ́n lé rí dé. Àpè ọ́ dàgbà dé bẹ̀. Lìkẹ́ la ya'lama min ba'di ilmin shay'an. Yóò dàgbà dé kò pé tó ti mọ̀ tẹ́lẹ̀ kò ní màmá. Ìtò òkú bá títí máa rìn tí lọ yìí lọ wíyá ni. Pàdé yìí, dákun. Ọ̀nà sàlẹ̀ àlùkò dà. Ọmọ wa ní ọ̀nà abẹ náà ni ẹni títí lọ gbogbo ẹ̀tẹ́ tẹ́lẹ̀. Lìkẹ́ la ya'lama min ba'di ilmin shay'an. Ẹni tó irú bàbá wa lára pé Ọlọ́mọ sàké wọn.
Àmín.
Tí ò síbi tí wọn máa ń lọ rí. Wọn bá fẹ́ jáde máa fi láàyè ọlọ́run mi mọ̀ pẹ̀lú ẹ̀mí ò dàgbà bẹ́ẹ̀ lóyún. Alájì Àmánà, àwa náà wá wá. Làáfà wá pé ní mu'azzika la anni ala zakatin minal khuludi walakin sunnatu din. Ìta bá wà.
إني معزيك.
Àwọn náà wá bá ní kẹ́dùn ní bí wọ́n ti wá bá wọn kẹ́dùn tiwa náà lò lè wà tó bá yá.
لا أني على ثقتي.
Wáta wáta wá bá yín kẹ́dùn ta kárí bọ̀nú kò túmọ̀ sí pé àní tọ́kù wò.
من الخلود ولا سنة الدين، من الخلود ولكن سنة الدين.
Kì í ṣe bá máa bẹ lọ gbére. Àmọ́ walakin sunnatu dini, ìlànà ẹ̀sìn rí bẹ́ẹ̀ ni ká bá kú ẹ lọ bẹ́ẹ̀ lọ kí wọn. Àwọn làwọn sọ ní ká wá ta tẹ́ǹtì, wọ́n máa ro kà níyìn, ẹlòmíì sọkú di fàájì, sọkú di fàájì. Ọmọ olóògùn àbàjá lọ́rùn, Ọlọ́run ní ọ̀rẹ́ yìí bàbá rẹ̀, ọmọ rẹ̀ yìí wọ́n náà.
إني معزيك.
Àwọn bá yín kẹ́dùn, Alájà Abubakar, àwọn bára wa kẹ́dùn.
لا أني على ثقتي.
من الخلود ولكن سنة الدين.
من الخلود ولكن سنة الدين.
Ṣùwáìbù ló kó bẹ́ẹ̀ ìwọ́n bọ́ bẹ́ẹ̀.
من الخلود ولكن سنة الدين.
Ọlọ́run ọmọ bàtẹ́ la wa.
آمين.
Ọlọ́run náà máa dán yín wò, ọ̀sán àti ẹgbẹ́ ìgbà yẹn dáadáa wò. Á dán yín wò pẹ̀lú aburú, á sì dán yín wò pẹ̀lú dáadáa. Ma ja'alna li basharin min qablika al-khulda afa in mitta fahumul khalidun.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت.
Gbogbo yẹn kí bàbá Mágàjì, ẹ máa bọ̀, ẹ wá jòkó bẹ́ẹ̀ bá ti gbádùn Kùránì, ẹ má tún gbọ́wọ́. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá jòkó lẹ̀ báyìí. Wa ma ja'alna.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Nígbà tá ànábì kú.
أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت.
Mo rí sẹ́rù làkàlùkà èèyàn wò lọ́ọ̀kan èyí ṣe tí àwọn àjòkó ti wá ní. Ẹ bá ń pe sẹ́rù làkàlùkà, ẹ má gba àlùbáríkà bàbá sàlẹ̀ àti pamọ́, ẹ wá fi ràn wá ní òkú. Khalifa ẹni kí àáfà wa hálíkà ọmọ bọ̀ ní. Ẹ̀ ń wo àbúrò rẹ̀ tó ní funfun sàlẹ̀.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àwọn lè sàlẹ̀ àti àlùbáríkà àwọn tó wá fi ràn wá.
أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت.
Àṣé Alhaji Abubakar Amana òun ló ní kan ẹ̀yẹ ìjòkó bẹ̀ wọn náà. Báwa bá ti sọ máìkì ilẹ̀, èmi ò wá ju máìkì ilẹ̀ nísìnyí ní yọ pẹ́. Torí pé àwọn lè sàlẹ̀ àti àlùbáríkà àwọn la fẹ́. Àwa kóbàtà àwọn àfáàsì làwa. وما جعلنا لبشر من قبلك الخلد.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ànábì wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Àdáàbàrà kankan tí ń jẹ́ èèyàn ṣáájú wa nábì. Bàbá jẹ́ pé ọmọ bẹ̀rẹ̀ lọ gbére kò ní tọ́kù.
أفإن مت فهم الخالدون.
Gbogbo àwọn afáwa kí prof wa, prof dákun máa bọ̀ ní, máa bọ̀, máa bọ̀ ní, máa bọ̀ ní. Afa yìí mẹ́ta.
أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت.
ونبلوكم بالشر والخير فتنة.
ونبلوكم بالشر والخير فتنة.
Ẹ máa gbọ́ Ọlọ́run.
وإلينا ترجعون.
Àwa là ti wọṣọ fúnra wa tẹ́lẹ̀, wọ́n wọ ajé sẹ̀hákà lásán bẹ̀yìn. Ẹni tí bọ́nú létí ọ̀wọ̀ ẹnu self-contained, wọ́n wẹ̀ ẹ́, wọ́n yí lásọ, àsásọ tí wọ́n fi ń dì wá ní. Torí kí wọ́n má bàa rí òwò wa ní. Ẹni ó ní gíní tó ní gbogbo ẹ̀, wọ́n wàá dì í, wọ́n máa dì í, wọ́n máa so. Àwọn ọmọ onílé pé ẹ má di bàbá mi báwọn, igi ni wọ́n dì.
وما جعلنا
Wọ́n dì wá gbẹ̀yìn.
لبشر من قبلك الخلد.
Àdá ẹnìkan kọ́ bá ṣe pé kò ní kú yọmọ bẹ́ẹ̀ lọ bẹ̀rẹ̀ ní àdárú ẹ̀.
أفإن مت فهم الخالدون.
Ọmọ bàbá Ọlọ́run àlè gba ìyàwó lọ́wọ́ ọkọ ta ni ó bí wá. Bàbá wù wá àsìjọ́mọ gbà lọ́wọ́ bàbá. Àníkọ́ ọmọ pọ̀ ọlọ́mọ ránṣẹ́, gbogbo ọmọ tiẹ̀ á clear ẹ̀.
وما جعلنا
Méje ló bí àsìkò sàárè mẹ́fà.
لبشر من قبلك الخلد.
Ní Kùránù ti wí nù.
أفإن مت فهم الخالدون.
Bí wàá níbi bá tiẹ̀ wá kú, àwọn ọmọdé kan àlejò ṣé wọ́n máa bẹ lọ gbére ni? Àwọn tí kọ́ lọ́wọ́ mú mọ́ àwọn náà lọ́dọ̀ ni ṣé wọ́n máa bẹ lọ gbére ni?
كل نفس ذائقة الموت.
Àṣé gbogbo ẹ̀mí yáyá dá ìkẹtù lè máa wò. Wọ́n tọ́ ikú o.
كل نفس ذائقة.
Álíkà máa wọlé, máa wọlé àwọn ilé sàláàtì ni. Ah, ó ti wà láàrin wá sí i. Gbogbo jàmáà kí ilé sàláàtì o.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ajẹ́ Razak méjì wò.
أفإن مت فهم الخالدون.
Àwọn tó di àyè àwọn àgbàlagbà mú ni. Ọlọ́mọ fi kankan sí yí láyé náà.
آمين.
Ọlọ́wọ́ ajá mi yóò gùn láàyè ní ìtàwọn títí ń lò bọ̀rọ̀.
آمين.
Ẹ dákun gbogbo jàmáà. Ẹ wò lálẹ́ Muhammad Mawala ẹni àmín.
آمين.
Mo kì í púpọ̀. Ọ̀sẹ̀ ń ta bò níbu. Wọ́n ní afa ìmí dafa Umar Khalidu. Tí wà lẹ́yìn bá wa kú sáwọn àwọn ènìyàn máa kú tù sáyé yìí. Torí pé kullu nafsin dha'iqatul mawti.
كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan yáyá ẹ̀tọ́ ikú o. Ó dùn ní okòrò ní ẹ̀tọ́ o.
كل نفس.
Wọ́n ní bàtà lẹ́bi fẹ́ kú wọn wá bomi sínú gbá. Alẹ́ mi ní bá bomi sínú gbá. Alẹ́ mi wá ń fọwọ́ gba omi. Wọ́n ń gbẹ̀mí ẹ̀ lọ́wọ́. Ní sùúrù fún mi. Wọ́n wá ń fọwọ́ gba omi. Alẹ́ mi fẹ́ ra gbáyà. Alẹ́ mi ní ha inna lil mawti la sakara. Ìwọ mà ní kú. Ìwọ mà ní kú. Ẹlòmíà ní ayé yìí láṣẹ ká tó ṣe ọ̀run. À kí ló ń fi ṣayé ọ̀hún? Ẹ̀sìn Ọlọ́run ni àtiwà dáadáa. Kí a fi pé ti Abubakar àmánà ìwà ni.
Ìwà ni ó jogún wà ń àmọ́ àlẹ́ jogún wà rẹ̀ ká fẹ́ràn ọmọnìkejì látara bàbá wa kẹ́ẹ̀bẹ̀. Tí bàbá wa kẹ́ẹ̀bẹ̀ fi lu ayé tán, ẹnìkan ọ̀rọ̀ wọn sọ láì dáa.
ونبلوكم بالشر والخير فتنة.
Bó ti wá wù kẹ́ gbádùn ayé tó, ẹ̀yin ọlọ́lá. Bó ti wù kẹ́ gbádùn ayé tó, ẹ̀yin olówó. Bó ti wù kẹ́ gbádùn ayé tó, ẹ̀yin tẹ́ ń gbénu mansion. Ẹ̀yin kan bẹ̀rù láàrin wa ní ìbójú bá rọ̀ ẹ̀ lè mà àbí bẹ́ẹ̀ bá yọjú wò dára yìí. Òjò jẹ́ ní rọ̀. Àmọ́ wúrọ̀ àwọn ilé tiwa nǹkan bá ti bẹ̀rẹ̀ tí bá ti ṣe parapapa lágbòdo dé.
ونبلوكم بالشر والخير فتنة.
Ọlọ́run wá ní mo ṣe kísà gbogbo orí àtolówó àtọlọ́lá àtàfà àtọmọ akéwù àti máàmù àti màmúmi àtọ̀gá àtọmọ àṣẹ. Gbogbo yín lẹ́ padà gbé máa ń ṣàkàn títí wọ́n ìparí gbogbo ẹ̀ kò pé wákàtí 2.
ونبلوكم بالشر والخير فتنة.
Inú ayé náà tẹ̀ wá wà àmọ́ wá dán yín wò nù ẹ̀.
بالشر
Àfàbò dán yín wò.
والخير فتنة وإلينا ترجعون.
Àforí dán yín wò. Ẹ̀ sì níbi kan tẹ́ tún padà sí ọ̀dọ̀ àwọn ọlọ́run iná lẹ́ tún padà sí.
لو كان للموت طبا يستغاث به.
Ajẹ́tùmọ̀ bí àwọn ilé sàlá ti bẹ́lẹ̀ mú sí wá sí.
لكنت أول من في الأرض يجني.
Ìní tẹ̀lé o, ọlọ́jẹ̀ bí méjì fún mi kí lè sọ máìkì yìí lẹ̀.
مات رجل.
Alájẹ ọgbọ́n kiri àmánà ọlọ́wọ́ rọ̀ ọ́ lójú.
آمين.
Ọmọkùnrin kan kú, wọ́n làjì Sàhákà ti kú, ọmọ ìyá rẹ̀.
فبكى أخوه بكاء شديدا.
Ọmọ ìyá rẹ̀ ó ro báwọn tí jọ ṣe mítìnì, ó ro báwọn tí máa ń tẹ̀léra àwọn kí ọwọ́ kú ẹkún, ó sunkún ìtọ́kọ̀.
فقال أخي يا الله.
Àwọn asún ọmọ ìyá rẹ̀ níbi wọ́n ti ń wẹ̀ lọ́wọ́ tí wọ́n wẹ̀ tán tí wọ́n tẹ̀ kalẹ̀ wọ́n fẹ́ máa dì í. Ó ní ẹ dúró. Ọmọ ìyá ọlọ́run o, ọmọ ìyá mi, ọmọ ìyá mi.
قد غاب عني غيابا أبديا.
Ọlọ́run ìtún rí ọmọ láyé ó tó lè jọ àkìyàmù.
لا فراق يكسر القلب.
Kò sí òòyà kan láyé tí ń rún ẹ̀mí
مثل فقد الأخي.
tó dàbí kọ́mọ yíyàn tó gbà fún yàn tó gbà fọmọ ìyá mi ni ọmọ ìyá mi ni tá a fẹ́ràn ara ẹni nínú torí gbogbo ọmọ ìyá kọ́ ní fẹ́ràn ọmọ ìyá. Àwọn eléré ibú ọmọ ìyá mi ń bẹ ọ̀tá ni wọ́n bọ́ ọmọ ìyá wọn sí. Àwọn ọmọ ìyá Haúsá. Wọ́n ní bá ti fẹ́ràn ara wọn tóun náà ọmọ ìyá mi.
وحزن لا تنتهي.
Ìbànújẹ́ pé ń ọ̀rọ̀ ọmọ ìyá mi máa kò lè tán.
لأن سروري سرور أخي.
Torí bí inú mi bá ń dùn inú ọmọ ìyá mi ó sì máa dùn.
وحزن حزن أخي.
Ìbànújẹ́ mi sì ni ìbànújẹ́ ọmọ ìyá mi ní wọ́n ń kàrán sun ọmọ ìyá rẹ̀ ńlẹ̀ ni.
وحزني حزن أخي وإذا كنت كاذبا.
Ó ní wàhálà tí ń bá kọ́ ọmọ ìyá mi kí n bá yín sọ̀rọ̀ tí n bá fi rọ́pò kan bọnú ẹ̀.
صدقتني.
Yóò gbé bọ̀dá mi ọ̀jẹ̀ kúrọ́. Ó tó bọ̀dá mi sọ.
أخي كيف حالك بين القبور؟
Nígbà wọ́n sin ọmọ ìyá ẹ̀dá, ó tún lọ bí sàárè. Ọmọ ìyá mi o, àhí ọmọ ìyá mi o. Bóò ní ṣe sí rẹ nínú sàárè, èmi bẹ nínú èsì, ọwọ́ ni wá wọ̀. Bóò ní ṣe sí rẹ bí arì ọmọ yìí.
بكاء أعيننا لأجلك.
Gbogbo ojú wa ní dami ní sunkún lè ajílíkà nítorí rẹ ní ọmọ ìyá mi.
قد ذهبت بلا طريق وعودة.
Wọ́n lọ bẹ lójú ọ̀nà lọ lọ ìwọ nìkan. Alájà Abubakar Amana bẹ́ẹ̀ bá wá yẹn jọ kékeré ìṣẹ̀lẹ̀ àbíjọ́ kejì Amana gẹ̀ẹ́tì ààrẹ. Gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n jẹ́ àwọn followers ẹ̀ wá ń pé ẹ dákun ẹ wá bá wa sí wá sí fún wọn, wọ́n bẹ lulẹ̀. Wọ́n sàn káàtì náà ni, wọ́n káàtì náà ni. Bí àwọn wá parí wá sí ilé mọ́gànmọ́ lánàá lọ́jọ́ ìwọ́n bá tẹ̀ fi rí mi pé má ro nǹkan kan mọ́ bá ti lọ́nu.
Ẹyọ kọ̀ọ̀kan láà máa lọ. Ó wà sí àgbáyé rahimahullah ọlọ́pàá Àfa dáadáa.
Àmín.
Wọn ní àwọn àgbàlagbà máa gbé ẹyọ kọ̀ọ̀kan lọ́wọ́ yọ. Wọ́n ní ọwọ́ kọ́ wọ́n ń wí, àwa náà wọ́n ń wí. Bọ̀dá Isa dà lé kínní. Bọ̀dá kínní kọ́, àwọn kùsà bọ̀dá Isa. Àwọn bàbá kínní kọ́, àá látọ̀dún wo bá ti máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan nù. Èyí bàbá wa Sàláàtì là ń wí, nígbà kan wọ́n lo sàmánì lọ́wọ́.
La ilaha illallah.
Nígbà kan ni wọ́n lo sàmánì lọ́wọ́. Bàbá tó bí mi, wọ́n ní ọ̀rẹ́ kan wọ́n ń pè ní Alhaji Èkútí ilé olówó lókè Àpòmù. Ó ní bàbá mi Alhaji Musa, aṣọ àfa 30 ní rán láti ìlú aláwa Nàìjíríà. Ọdún sì kújọ mẹ́rin ní bàbá mi òde. Lọ́wọ́ lọ́dọ̀ àfa alágbò, èyí tẹ́ wọ̀ lọ yídì ní ọlọ́mọṣà wọlé ayé kókò mi láàfáà bí. Èyí tẹ́ wọ̀ lọ yídì ní àfa kìíní ọlọ́kọ̀ wọlé ayé. Yọ lọ́dọ̀ àfa dábìdù, èyí tẹ́ wọ̀ lọ yídì ní mo ti bá irú sẹ́tẹ̀ ẹ̀fẹ́ náà mo ṣe sí ẹ̀kọ́ ọlọ́run bèmí náà láàfáà bíi ti yín. Wọ́n wá lọ ọ̀dọ̀ bàbá Sàláàtì pẹ̀lú Alhaji Èkútí. Alhaji Èkútí ló súnmọ́ bàbá wa Sàláàtì rahimahullah. Àfa àwọn déédéé ìgbà tá a fọ́ jáde wọ́n dé. Àwọn ọmọ kí ó ti múlẹ̀kùn ẹ̀wọ̀n jẹ́ lálẹ́ báyìí, wọ́n wá kúnlẹ̀. Èkútí, wọ́n bàbá Sàláàtì ní Èkútí. Bàbá ìmáàmù Sàláàtì ni wọ́n ń bọ̀ wáyìí. Bàbá wa Nakibul Ashraf, ẹ máa wọlé. Ní òun ni mú yẹn lójú bí ẹ bá ń bọ̀ wá. Gbogbo yẹn ń kí Nakibul Ashraf. Àwọn bàbá lè kú ìyà, wọn lọ wọn sì sùúrù. Nakibul Ashraf dà máa bọ̀ níyì. Ẹ káàbọ̀. Ọlọ́run àáfà kúmọ́nà, àáfà kúmọ́nà, gbogbo àwọn àgbàlagbà kí Nakibul Ashraf. Bí ti dàbí Lárúbáwá nù.
Ẹkùnrin àná. Ẹkùnrin àná. Mọ́jú bá wọn lórí o, mọ́jú bá wọn lórí o.
Ibo ni Nàìjíríà àbí kí n dìde láyè tèmi kí Nàìjíríà kó jòkó mẹ́. Ọ̀rọ̀ wọn náà ní sọ lọ́wọ́. Àfàkùnmùlà. Now,
أرى الخلق يمضي واحدا بعد واحد، ويا ليتني أدري متى أنا مادي.
Báwọn èèyàn kàǹkà bá dé, ìjòkó gbọ́dọ̀ mì.
Èyí ló gbé wa dé lóhùn.
Alùpùpù yà wọ̀. Bàbá wa Abdulkadir ó lè bá àwọn náà dé. Bàbá Abdulkadir ó lè bá àwọn náà wọlé wọ̀ yìí. Bàbá wọn lè bá àwọn ẹ̀ máa bọ̀ láyè tèmi. Tèmi di méjì lọ́dọ̀ yìí, ọmọ akéwù àná. Tí ọba máa ní bùbá àdáàsá bí ọba máa gbọ́ yẹn bí àwọn tó dé wọ̀nyí ọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ wájú wọn. Ọmọ wa ní tí ń jẹ́mi ọmọ ṣe báwọn pẹ̀lú yín ni pé Aláàjì Èkújì àti bàbá mi wá lọ́dọ̀ bàbá wa ń dásàláti. Èyí tí wọ́n fi mọ̀ pé bàbá ń dásàláti fẹ́ jáde ní pé àwọn ọmọ tó ń kúnlẹ̀ wọ́n ti wá múlẹ̀ kúdà ní báyìí. Aláàjì Èkújì ní bàbá wa Sàláti wá ní a Èkújì náà kí o sí mo wá sí ara yín a sì wá tọrọ kankan wọ́n á wí ẹ̀ ń lọ bí kan ní. Ọ̀rẹ́ mi yìí Musa ní jẹ́ kọ̀ wá bí àfa kọ́lá Musa fẹ́ bí àfa láyé. Wọ́n bẹ̀ wọ́n sàlẹ̀ sí ní ah Ekudi tẹ́tẹ́ bá wà náà lónìí Ọlọ́run sì yanjú yìí o. Ọ̀kan bẹ́ẹ̀ nínú àwọn ìyàwó rẹ̀ tó lóyún lé ìyá tèmi sì lóyún.
Allah.
Bàbá Sàlájì òsì délé wa wọn ọmọ bàbá mi.
Àwa ní òsì wà níyì Ọlọ́run.
Ẹ̀gbọ́n bá ń gé gbà náà, kò sí wàlíyì Ọlọ́run. Àwọn adé yìí ni ò ní ní wàlíyì. Láì délé wa, láì mọ Musa bàbá mi, ẹni wọ́n mọ̀nù. Ekuti ọ̀kan bẹ́ẹ̀ náà àwọn ìyàwó rẹ̀ tó ó lóyún. Eléyìí ni ọ̀yàtọ̀ mọ́ àáfàá ní òbí. Èmi ọmọ Musa ọmọ bá wà yé wa. Ẹ wà lórí àwọn wàlíyì Ọlọ́run. Tàbí pé kò sí wàlíyì Ọlọ́run. Bàbá bíi àmánà Ọlọ́run wọlé àwọn tó wọlé wá wọn, wọlé àwọn tó bí wọn, wọlé àwọn ilé wọn tí tọ̀ lè yọ kú. Ọlọ́run wò wájọ́ náà pé ìwọ ò ní pẹ́ láàrin wọn.
اجعل باب الجنة مفتوحا له.
Bọ̀ wá rí bọ́ bá ti rí pé òun lé.